Ajé jọ̀wọ́ wá mi rí, owó jọ̀wọ́ wá mi rí, ìyà kì í ṣomi ọbẹ̀ bàbá. Ah, jẹ́ mi jẹ́ kí n ṣe rere. Ajé jọ̀wọ́ wá mi rí, owó jọ̀wọ́ wá mi rí, ìyà kì í ṣomi ọbẹ̀ bàbá. Ah, bàbá jẹ́ kí n ṣe rere.
Orúkọ tèmi ni Ehi Omokwale. Ehi Omokwale. I'm from Edo State, one of the most cultural states in Nigeria. And with me is my colleague, who is a culture promoter and educator and engager from UK. She's one of the executive directors at Heart Culture CIC UK. Her name is
My name is Aduni, and I'm in Nigeria for the second time. We're promoting arts and cultural engagement, so it's very good to be here. Fantastic to be at the Ajay Festival. Actually, I didn't plan to be at the Ajay Festival, but it was an opportunity, obviously, that could not be missed. And it's going to be absolutely fantastic. The first time to see the Ooni of Ife at the palace today.
The people in diaspora, let me say the Western people, how do they see Nigerian culture, most especially the Yoruba culture? How can you say they see it over there?
Yeah, it's starting to change now with the work we're doing with young people and obviously people in the diaspora. We're trying to promote the culture more. We say a lot in the business, try and include, carry the culture with you. So that's why we're also wearing Adire. We're wearing a lot of the geles, head ties, things like that. In the UK, it doesn't matter, London, all over Manchester, Birmingham, all these places where we're promoting positive aspects of our culture that we can engage with on a daily basis, not only for occasion, every day, we're engaging in the culture.
Ojú wo lẹ́yìn náà fi wo àwọn àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá lápapọ̀? Kí lẹ́yìn lè sọ nípa ẹ̀?
Ẹ ṣe gan. Àfi ẹni tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bí ilé ẹni ni ò ní mọ bí Ilé Ifẹ̀ ṣe rí. Tí a bá ń sọ̀rọ̀ àṣà ní ilẹ̀ Áfíríkà adúláwọ̀, wọ́n jẹ́ ìkíní. So ọdún ajé yìí, ọdọọdún ni. The ẹlẹ́ẹ̀kíní tá a máa wá síbí rèé, èmi àti partner mi, because bí ọ̀rọ̀ yẹn ṣe lọ, Ajé festival, ajé ó túmọ̀ sí òwò ṣíṣe. Ẹni tó bá dẹ̀ fẹ́ kí ìṣòwò ẹ̀ pẹ̀lú ìṣẹ̀ǹbálẹ̀ gbogbo ẹ̀ kó máa lọ síwájú, ó ń láti darapọ̀ mọ́ irú ayẹyẹ báyìí, Ajé festival. Ó dẹ̀ yẹ, ó yẹ kí a máa gbé gbogbo nǹkan tiwa ní arugẹ. Kò ń ṣe nǹkan bíi tajé nìkan, bí iṣẹ́ òwò ṣíṣe nìkan, gbogbo àṣà wa ló yẹ ká máa gbé lárugẹ. Àbẹ́ẹ̀rí gbogbo ẹ̀ bó ṣe ń dùn, ó bọ́ ayé, ó báyé lójú mu. Gbogbo èèyàn dẹ̀ ni ó yẹ kó máa wá sí Nàìjíríà, kó máa wá sí Áfíríkà, kó máa wá sí Ifẹ̀, kó máa wá sí Benin láti wá kọ́ àṣà àti iṣẹ́ ìṣẹ̀ǹbáyé.
How do you promote the culture, the African culture, most especially Nigerian culture? How do you promote this culture to the people over there?
Yes, we have over 40 channels basically in the UK. We also have professional journals and publications. So we're always publishing news, events that are going on. We have hosted over 150 events in the UK, dedicated and also about Nigerian culture, not only from Yoruba. We've also done so many different plays and musicals. So the organization has over 150 members as internationally, and each of those team leaders, we are all promoting positive culture every day, all the time.
Thank you very much. Ní pátápátá, kí ni ẹ̀yin fúnra yín, kí lẹ̀ ń lérò láti rí níbí lọ́jọ́ tòní léyìí tí ọdún ajé léyìí tó ń lọ lọ́wọ́?
Okay. A fẹ́ rí nǹkan tuntun tó jọmọ́ àdúrà láti ọ̀dọ̀ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second. So ọdọọdún ni wọ́n náà máa ń gbọ́ tuntun lẹ́nu wọn. Àwa ti wà bí ń sìn, àwa a fẹ́ gbọ́ tuntun tí wọ́n fẹ́ sọ pẹ̀lú àwọn àdúrà tuntun tó fẹ́ gbà fún ọ̀rọ̀ ajé àti ọ̀rọ̀ ìṣẹ̀ǹbáyé láti máa lọ síwájú sí i. Nǹkan tí a ṣe wà mí nìyẹn, nǹkan tá a fẹ́ tá à ń dúró dè nìyẹn.
Okay, tell me what exactly, what are your expectations here today for this Ajé festival?
It's already amazing to all the people that have organized, and obviously, because I do speak a little Yoruba, I'm from the UK, but so many greetings, and It's just nice to be here. I think, like I said, it's my first time being in the palace, so it's fantastic. It's great, and it's historical for us because a lot of young people now want to get engaged in the culture from the UK and from the diaspora. This is a very positive thing, and so we're just going to just make sure that they are engaged and they know the best, they understand where they come from, they're proud of that, and we also patronize Nigeria and also countries that are really promoting the good part aspects of the culture. So
So tell me which language can you speak in Yoruba that probably greetings that do you know how to greet in Yoruba?
Yoruba is my language. So it's now lunchtime, Ẹ káàsán, for all of that you that are watching.
Ẹ káàsán, this is afternoon.
Ẹ káàsán, Morning, Ẹ káàárọ̀,
Yeah. What about morning? What about morning? Ẹ káàárọ̀. Wow, that's a good one. Give me a high five for that, man. Come on.
Grand Rising.
All right. Àdúrà gbogbo ẹ̀dá lórílẹ̀‐èdè ayé náà ni wípé, pàápàá jùlọ àwọn ọmọ Yorùbá, ni pé ká fi ajé, kájé filé wa ṣe bùgbé, ká rí tajé ṣe. Ọdún ajé òun náà ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ilé-Ifẹ̀, ní ààfin Kábíyèsí Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì, ìyẹn tí Ọ̀ọ̀ni ìlú Ilé-Ifẹ̀. Ìlú Ilé-Ifẹ̀ la wà báyìí báyìí níbi tí ọdún ajé níbi tó ti ń wáyé. Ajé Ògúngúlùsọ̀ onísọ̀ ìbòjì kó fi lé tèmi, kó fi lé tiyín, kó fi lé gbogbo wa, kó fi ṣe ibùgbé. Ah, èmi fẹ́ rí tajé ṣe, mo mọ̀ pé ẹ̀yin náà fẹ́ rí tajé ṣe. Kó má wàá ṣaláìtó fún èmi àti ẹ̀yin ní ti ọdún ajé eléyìí tó ń lọ lọ́wọ́ nílùú Ilé-Ifẹ̀. Ẹ̀yin tèmi, ẹ máa fẹ́ mọ bó ṣe ṣẹlẹ̀ náà. Lágbolágbo lètò lórí Kí la rí gbọ́. Èmi náà ni ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, AY Bello, the Starboy presenter. Èmi ti ṣetán láti gba ajé kó ajé mọ́ra, láti ṣe kíni, láti rò pọ̀ májé, torí pé kíni, èmi àtajé àti ṣe kíni, àti rò pọ̀ bí ẹ̀fọ́. Ẹ̀yin tèmi, ẹ má gbé kúrò. Lágbolágbo lètò lórí Kí la rí gbọ́. Ọdún ajé òun náà ló ń ṣẹlẹ̀ ní ìlú Ilé-Ifẹ̀.
Káyé mi dùn, ó lárinrin, ire owó, ire ọmọ, ire ajé, àìkú baálẹ̀ ọrọ̀, ó fi lé mi ṣe ibùgbé, ajé òkúkú nísọ̀ onísọ̀ bòjì, ajé olówó, owó ẹyọ ló ní káyọ̀ mọ́ mi, àádùn ló ní kó dùn mọ́ mi, iyọ̀ ló ní kí n yàtọ̀, dídùn dídùn ló ní kó bá mi. Ẹni tó ní kó ṣe ní kalẹ̀ o.
Ààfin Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, òun náà la wà báyìí. Ẹ bá wa dárúkọ yín fáwọn ará.
Èmi ni Ààrẹ Ọládọ̀tun Ajékóredé Hasan. Èmi ni ààrẹ ajé àgbáyé. Èmi tún ni ààrẹ fún gbogbo ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lápapọ̀ tí a mọ̀ sí President, Yorùbá Council of Youth Worldwide. Inú mi dùn láti wà ní ààfin ọba wa, Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì, the Ọ̀ọ̀ni of Ifẹ̀, tí kábíyèsí gbà àlejò pàtàkì, arábìnrin wa ní Ìyálájé Tóyìn, pé tí wọ́n ṣe gbàgbàǹbarì láti ṣe ọdún ajé ọdún yìí. Inú mi dùn láti wà nílé Ifẹ̀ lénìí.
Ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì ní ilẹ̀ Yorùbá, kí lẹ lè sọ nípa ọdún ajé ní kúkúrú eléyìí tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́?
Ọdún ajé jẹ́ ohun tí Ọlọ́run Ọba Elédùmarè tó fi tó ilé ayé. Ajé jẹ́ ohun tí òun ni iyọ̀ ayé. Ajé jẹ́ ìdùnnú, ìrọ̀rùn. Ajé jẹ́ owó, ajé jẹ́ ọlá, ajé jẹ́ àlàáfíà. Ajé pé ohun tí oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ohun tí àwọn olóyìnbó ń pè ní prosperity. Ajé jẹ́ ohun tí àwọn olóyìnbó ń pè ní divine grace. Ajé jẹ́ bí áńgẹ́lì tẹ́lẹ̀dùmarè rán sílé ayé. Ajé wà nílẹ̀ Oòduà, ajé wà nílẹ̀ òkèèrè l'Amẹ́ríkà, ajé wà nílẹ̀ Ìgbò. Kò síbi tájé ò jọ sí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Òun la ṣe wá ṣe ọdún ajé lẹ́ni láti wá yan fàǹdà fún ipa ribiribi tẹ́lẹ̀dùmarè ń kó nílé ayé ẹ̀dá láti pàṣẹ ọrọ̀ ajé. Gbogbo wa la mọ̀ pé nílẹ̀ Yorùbá, a ní ọjọ́ tá a mọ̀ sí ọjọ́ ajé nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá, owó ẹyọ tá a fi mọ̀ sí bí òrìṣà ajé, òun la kọ́kọ́ ná nílẹ̀ Nàìjíríà tá a fi mọ̀ sí owó. Gbogbo nǹkan báyìí, ajé ni ó mú ní pẹpẹrọ. Ajé ògúngún nísọ̀, òun ni àwa bọ̀ lẹ́nu, òun la wá dúpẹ́ fún Elédùmarè fún lẹ́nu.
Ẹ̀yin, kí ni àwọn akitiyan eléyìí tí ẹ̀yin fúnra yín tẹ̀ ń gbé lórí wípé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó má parun?
Gẹ́gẹ́ bí ààrẹ ajé àgbáyé, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ò ní parun. Tá a bá wo ipa ribiribi tí bàbá wa, Kábíyèsí Ọọ̀ni Ògúnwùsì, tí wọ́n ti kó látìgbà tí bàbá ti wà lórí àpèrè. Bàbá tí ẹ̀ ń lọ ọdún kẹrin lélẹ̀, ó dàbí ìgbà tí bàbá ti lo 20 ọdún, nítorí pé oríṣiríṣi nǹkan ló ti wà ní ìlọsíwájú nípa ìṣẹ̀ṣe, gbogbo ọ̀rọ̀ ajé. Gẹ́gẹ́ bí ààrẹ ajé, èmi gangan fúnra mi, mo fi hàn pé mo fi dá lójú pé ọrọ̀ ajé àti gbogbo ohun tó jọmọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, àá fi ààyè tó tọ́ fún ìṣẹ̀ṣe nílẹ̀ adúláwọ̀, nílẹ̀ Yorùbá, ní orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn federal government wọ́n lè fún wa ní every third day of February, kó fi fún wa ní ọdún ajé globally, kó dẹ̀ fún wa ní August 20 as the World Ìṣẹ̀ṣe Day, so that at the end of the day, gbogbo àwọn pa tóríṣà ń kó nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀, ní orílẹ̀-èdè Nàìjíríà, ó pọ̀. So lára àwọn nǹkan tó tún wù mí tí mo fẹ́ fi dá yín lójú ni pé a ní ètò tí mo ti fi lélẹ̀ pé ìkọ́pàṣẹ ọrọ̀ ajé, a máa bẹ̀rẹ̀ sí ní gbègbèsẹ̀ lórí pé bá ṣe lè ní ohun wo la lè fi ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹlẹ́sìn tó kù nílẹ̀ Nàìjíríà, èyí tá a mọ̀ sí Kìrìsìtẹ́nì àtàwọn Mùsùlùmí àti gbogbo ẹlẹ́sìn ẹlẹ́yàmẹ̀yà tó kù. Nípasẹ̀ ipò mi, mo máa ṣe summit, that is Interreligious Faith Summit, that is going to bring together all the various segments of religion in the society in relation to how best la ṣe lè bẹ̀rẹ̀ sí ní rí ètò ẹ̀sìn wa fún nǹkan tó máa so wá pọ̀ yàtọ̀ sí bí ẹ̀sìn ṣe ti fọ́ orílẹ̀-èdè Nàìjíríà lénìí. Ẹ̀sìn ṣe pàtàkì ńlá ayé ẹ̀dá. A gbọ́dọ̀ fi ẹ̀sìn sí ààyè tiẹ̀ tó dá yanrantí. Òun ni ipasẹ̀ tí ajé gbọ́dọ̀ máa kó.
Orí mi jẹ́ rájé lò, má dákẹ́, sọ̀rọ̀ sókè. Jíbọ́lá, sọ̀rọ̀ sókè. Orí mi jẹ́ rájé lò. Orí mi má jẹ́ ń gọ́ra mi. Jẹ́ rájé lò, sọ̀rọ̀ sókè. Sọ̀rọ̀ sókè. Gbé wálé, sọ̀rọ̀ sókè. Orí mi jẹ́ rájé lò.
Orí mi jẹ́ rájé lò.
Àwọn tó bọ̀ yìí, àwọn ẹlẹ́dùn 16, èyí tí bàbá wa Àràbà, Àràbà gbámúgbámú, Àràbà gbámúgbámú, Ifá ọgbọ́ Àràbà wọn káwọn àti gbogbo wa káwọn. Orí mi jẹ́ rájé lò.
Èṣù gbèsè sẹ̀sọ́. Ó yẹ ìwọ náà máa fọwọ́ kọrí ẹ o. Èmi ọjọ́ ajé máa fọwọ́ kọrí ẹ, máa ṣàdúrà, máa wòran, máa wòran, máa wòran. Mo ṣọdún ọdún ìjẹ́ ń ṣe tẹ̀mí. Inú ẹ̀mí má jẹ́ fi gbèsè sẹ̀sọ́, má jẹ́ ń jẹ gbèsè. Ẹ jẹ́ máa ṣàdúrà lásìkò yìí o. Ó yẹ máa ṣe gbọ́wọ́ lórí ẹ, gbọ́wọ́ lórí ẹ, gbọ́wọ́ lórí ẹ. Àwọn bàbá tí ń ṣe àdúrà, ìwọ náà máa ṣàdúrà ẹ kí àṣẹ máa gùn ún. Ṣé wọn lágbájú gbọ́wọ́ lórí ẹ. Orí mi jẹ́ rájé lò, má jẹ́ gbẹ̀yìn àgbégbìn, jẹ́ rájé jẹun. Ilé mi, ọ̀nà mi jẹ́ máa rájé lò. Má jẹ́ jẹ gbèsè, má jẹ́ gbèsè ó dà mí láàmú. Orí mi jẹ́ rájé lò, orí mi jẹ́ rájé ná, orí mi jẹ́ rájé bùṣe. Ó yá, kọ́wọ́ sórí ẹ̀, máa ṣàdúrà lásìkò tó wà yà. Ajé, orí mi jẹ́ rájé lò, orí mi jẹ́ rájé lò. Bọ́mọ kékeré bá lájé lọ́wọ́, wọ́n ní ó káre. Bàbàlagbà bá lájé lọ́wọ́, wọ́n ló káre. Orí mi jẹ́ rájé lò, orí mi jẹ́ rájé lò, orí mi jẹ́ rájé lò. Jẹ́ kájé filé mi ṣe. Ilé ìpa òòṣà, orí mi jẹ́ rájé lò, orí mi jẹ́ rájé lò. Orí mi jẹ́ rájé lò. Ajé ògúngún sọ. Ẹ̀wọ́rẹ́ lélẹ̀. Ọmọ ọlọ́tọ̀ jẹjẹ. Ọlọ́jà, ìyá lọ́jà, ẹ sọ̀rọ̀ sókè. Ajé tútù ní kó yálé mi. Ajé tútù ní kó yálé mi. Owó tí n bá pa, má jẹ́ fi wà àìsàn. Ó yá, máa sọ̀rọ̀ sókè. Orí mi jẹ́ má jẹ́dẹ́lé. Ajé tútù ilé mi ní kó máa gbé. Ajé tútù. Bọ́lájí sọ̀rọ̀ sókè. Ìyá àlérí sọ fórí mi jẹ́ má jẹ́dẹ́lé. Àwọn agbátọwọ́ ẹni má jẹ́ ó gbàtọwọ́ mi. Ìyá àlérí láti yàn níyàn Ìbàdàn, ó yá ṣàdúrà. Orí mi jẹ́ má jẹ́dẹ́lé. Àwọn lẹ́kùn lẹ́jà rèé o.
Orúkọ tèmi ni Ọlátúnjí Ahmed Ẹlẹ́wọ̀ Ọ̀ọ̀ni.
Ẹlẹ́wọ̀ Ọ̀ọ̀ni, ǹjẹ́ ẹ lè sọ ìtumọ̀ ẹ̀hún tẹ́ dárúkọ nísìnyí ti Ẹlẹ́wọ̀ Ọ̀ọ̀ni eléyìí tẹ́ mẹ́nu báyìí?
Ah, ẹ̀wọ́ jẹ́ nǹkan tí a fi máa ń jí àwọn òrìṣà nílẹ̀ Ifẹ̀. Òun ni a máa ń lù nídìí òrìṣà tí a fi máa ń jí àwọn òrìṣà tó pé tí a bá lù ó, gbogbo òrìṣà máa jí. Nǹkan tí ẹ̀wọ́ wà fún nìyẹn.
Wípé bẹ́ẹ̀ ṣe wà, ẹ lè já àwọn ìgbàrúmọlẹ̀, ẹ lè já àwọn òrìṣà kọ́ jíde báyìí.
Ah, bẹ́ẹ̀ ni, tí ẹ̀wọ́ bá ti dún báyìí, bẹ́ẹ̀ náà ni àwọn òrìṣà náà máa jí.
Ṣúgà bá já ẹ̀jẹ̀ mẹ́tì jẹ́ káwọn òrìṣà jí báyìí torí orí rẹ́kẹ̀pẹ̀ kó mẹ́pẹ́ ilé ìtàwọn ará àwọn òrìṣà lórí rẹ́kẹ̀pẹ̀. Anyway, èmi ò interview àwọn òrìṣà tó bá dé bí o, mi ò sí wàhálà. Ọdún ajé, kí ni ohun tẹ́ lè sọ pàtó nípa ọdún ajé?
Ajé onísọ̀bòjì, kò sí ẹni tó máa ń wà tí ò ní gbàdúrà pé kí ajé fi ilé òun ṣe ibùgbé, torí kò sí nǹkan tí a fẹ́ jẹ́ láyé láìsí ajé. Kò sí nǹkan tá a lè jẹ́ ní ayé. Bí ajé sì ṣe wà yẹn, tá a bá ní ká wò ó, ajé tẹ̀ ń wò yẹn, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ifẹ̀, ilẹ̀ káàárọ̀ oòjíire, ibẹ̀ gangan ni first currency ti kọ́kọ́ ṣẹlẹ̀ ló ti wá, tó jẹ́ cowrie.
Ẹ mí nẹ.
Ìyẹn owó ẹyọ, òun náà ni ajé. Kò dẹ̀ sí ẹni tó wà ní ayé tí ò gbàdúrà kí òun rí ajé kò ń fa ajé jẹun, torí ẹni tó bá wà láyé tí ò bá rájé.
Ajé ògúngúnnísọ̀ onísọ̀ bòjì, ọ̀rọ̀ pọ̀ bẹ̀tà kan máa sọ díẹ̀ mẹ́rin náà ni lórí ajé. Ajé, ẹni tó bá wà tí ò bá lájé lọ́wọ́, irú wọn bẹ́ẹ̀ yẹ wọn tí wà wọn tí dá wọn pé ajé rèé. Ajé ló ń ṣẹ̀gbọ́n dàbúrò, ló ń ṣàbúrò dẹ̀gbọ́n. Ajé sì rèé báyìí, òun náà ní kán máa náwó sóhun olóyè kan sọdún ajé ìlú ìnù. Ẹni tó bá ní one or two things, nǹkan méjì tó fẹ́ ṣe, a máa gbàdúrà pé kóun rówó ṣe. Kò sẹ́ni tó máa wà báyìí tó máa lóhùn ní gbàdúrà lójúmọ́ kan pé kóun tiẹ̀ rówó ṣayé, kóun rówó ṣe nǹkan kan. Lẹ́ni báyìí, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin, gbogbo wa la máa lọ sídìí ajé, la máa lọ ṣàdúrà ní ajé pé kọ́dún tó ń bọ̀, kọ́dún tó parí, kọ́dún tó ń bọ̀ kó tún dùn jù báyìí lọ. Ajé á bá fún wa jẹ o. Àwọn ọmọ arájé náà máa rájé lò. Òun kálukú wa báyìí bá ti wá lọ́dún yìí, a máa wálẹ̀ míì towótowó, Tàlàfíà tàlàfíà la máa wá lọ́dún tó ń bọ̀.
Àwọn màámi lóde yìí o, ẹ máa rájé lò, ẹ̀yin lẹ́kùn lẹ́jẹ̀, ẹ máa rájé lò, ẹ máa rájé lò, ẹ̀yin lẹ́ka, ẹ máa rájé lò, ẹ máa rájé lò. Wálé chief sọ̀rọ̀ sọ orí mi jẹ́ májé délé, orí mi jẹ́ májé délé, ajé tútù kó máa gbélé mi, ẹ̀yin ọlọ́jà ó yẹ sọ̀rọ̀ sókè, a ó fi yé wọn bọ́lọ́jà lórí ìjọba, àṣekú ọmọ àyájú dàbí. Ìyá ìlé orí mi jẹ́ májé délé. Ó yá máa sọ̀rọ̀ sókè. A ó fi yé wọn bọ́lọ́jà lórí ìjọba. Orí mi jẹ́ májé délé, ó yá sọ̀rọ̀ sókè. Sábà sọ̀rọ̀ sókè, Queen Sábà. Queen Sábà sọ̀rọ̀ sókè, orí mi jẹ́ májé délé. Orí mi jẹ́ májé délé sí ẹ sọ̀rọ̀ sókè. Orí mi jẹ́ májé délé ọ̀pìn jáde. Orí mi jẹ́ májé délé. Ẹ̀yin ọlọ́jà ẹ máa májé délé o. Ẹ̀yin ọlọ́jà ẹ máa májé délé. Ẹ̀yin ọlọ́jà ẹ máa májé délé. Ajé tútù. Ẹ̀yin ẹlẹ́bọ ẹ máa májé délé o. Ajé bàbá máa mú ilé ni a máa mú délé. Orí mi jẹ́ alájẹ. Lọ́wọ́ nígbà ẹ̀wọ̀n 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 ẹ̀wọ̀n. Orí mi jẹ́ májé délé, ajé ti wọlé. Sọ̀rọ̀ orí mi jẹ́ májé délé. Màmá, màmá, ajé orí mi jẹ́ májé délé. Ajé délé, orí mi jẹ́ májé délé. Orí mi jẹ́ májé délé ìdílé o. Ọmọdé, ọmọdé, orí mi jẹ́ májé délé. Orí mi wá sọ̀rọ̀. Orí mi jẹ́ májé délé o. Àwọn ológun mẹ́ta ẹ máa májé délé o. Àtẹ̀yìn aládìyẹ ẹ máa májé. Ẹ̀yin ológun mẹ́ta o. Ẹ̀yin lókun lẹ́jà o. Ẹ̀yin lókun lẹ́jà o. Ẹ̀yin lókun lẹ́jà o. Ṣé ká kọrin, ṣé kọrin àbẹ́ kọrin? Ṣé kọrin àbẹ́ kọrin? Ẹ̀yin lókun lẹ́jà o. Èrè káre lémi o. Èrè káre lémi o. Ajé ọjà Ifẹ̀. Èrè káre. Ẹ̀yin ọlọ́jà o. Ẹ̀yin ọlọ́jà o. Ó yẹ gbọ́wọ́ lórí yẹn máa ṣàdúrà yìí tẹ̀lé mi, ẹ sọ pé orí mi jẹ́ máa jẹ́ délé o. Ó yá jẹ́ kọ́rọ̀ ẹ̀ka lára. Orí mi jẹ́ máa jẹ́ délé, yá máa fọwọ́ kórí ẹ̀ kó máa ṣàdúrà. Inú ààfin Ọlọ́fin tó wà yìí, má jẹ́ jẹ gbèsè. Má jẹ́ jẹ gbèsè. Orí mi jẹ́ máa jẹ́ délé. Orí mi ti ṣe jẹ́ kí n rọ́nà gbégbà. Ilé ayé mi ò gbọ́dọ̀ polúkúmuṣu. Orí mi jẹ́ máa jẹ́ ẹlẹ́rú. Ó máa jẹ gbèsè. Má jẹ́ kí gbèsè máa wá kiri. Iṣẹ́ mi tó tóbi jẹ. Fèrè síṣẹ́ mi, orí mi jẹ́ máa jẹ́ délé. Orí mi jẹ́ máa jẹ́ délé. Iṣẹ́ tí mò ń ṣe ìfèrè sí.